Ògbómọ̀ṣọ́ tẹ́ ẹ dé sẹ́yìn ẹsẹ̀ lẹ́lẹ́kẹrin. Ẹ̀wọ́n nísẹ̀yìn ọmọ lọ kò ní síyọnu. Ọmọ sẹ́yìn o! Ẹtúyẹyẹ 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 ẹtúyẹyẹ, ẹ̀yin ènìyàn ẹ̀dìbò yín fún Ṣèyí o. Ẹ̀yin ènìyàn ẹ̀dìbò yín fún Ṣèyí o. Àbúrẹ́lẹ̀ ní ẹsẹ̀ máa tẹ̀, àbúrẹ́lẹ̀ ní ẹsẹ̀ máa tẹ̀, tọ́mọdọ́jọ́ ọ̀bọ ní ẹ̀sà máa tẹ̀. Tọ́mọdọ́jọ́ ọ̀bọ ní ẹ̀sà máa tẹ̀ o. Àbúrẹ́lẹ̀ ní ẹsẹ̀ máa, ọmọdọ́jọ́ ọ̀bọ ní ẹ̀sà máa tẹ̀.
Ó place ara wọn àti fọ́tò wọn wáyà.
Well, wọ́n ti establish protocol fún wa. So màá dúró lórí protocol.
Ṣé photographer máa ń stay síbi sójú kan ni? Photographer ni wọ́n náà. Ah, ṣáà mọṣẹ́ fọ́tò ní sáà làwọn náà ya fọ́tò.
Especially ẹni tí wọ́n jẹ́ adájọ́ àgbà fún gbogbo ilẹ̀ Nàìjíríà.
Fọ́tò làwọn náà kọ́kọ́ kọ́ ká tó yà síbi ilé.
Ọmọ bíbí ìlú Ìṣẹ́yìn. So mo kí Chief Justice of Nigeria, Acting Justice, my Lord Justice Káyọ̀dé Ariwoola. Ẹ mo kí gbogbo ẹ̀yin orí adé ọrùn lẹ̀kẹ̀ tí ẹ wà níkàlẹ̀. Mo kí gbogbo ẹ̀yin èèyàn mi ní ìlú Ìṣẹ́yìn. Ẹ mo kí olórí àti àwọn ọmọ kábíyèsí náà. Ẹ̀yin èèyàn mi nílùú Ìṣẹ́yìn o. Ẹ mo kí bí akọ ara fẹ́ra kù. Ṣùgbọ́n a láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Torí pé kábíyèsí Ọba Abdulganiu Ajídọ́sẹ̀ kínní. Mi ò rò pé mo tí ì pàdé any individual tó nífẹ̀ẹ́ ìlú Ìṣẹ́yìn tó kábíyèsí tó lọ. Mo sọ ní ààfin nígbà tí mo wá láti wá bá wa kẹ́dùn nígbà yẹn pé orí sick bed tó mú ẹ̀mí kábíyèsí lọ ni wọ́n ti sáyìn ìwé ilẹ̀ tí wọ́n fún LAUTECH fún ìlú Ìṣẹ́yìn. Ìjọ tí mo wá bá wọn tí mo sọ pé à ń ronú bí a ṣe lè jẹ́ kí Ìṣẹ́yìn kó jẹ́ pé òun ni ó wà ní center Ọ̀yọ́ State. A ti ṣe ọ̀nà láti Mọ́níyà dé Ìṣẹ́yìn, à ń ṣe Ọ̀yọ́ wá sí Ìṣẹ́yìn. Mo wá ní mo fẹ́ ká link Ògbómọ̀ṣọ́ sí Ìṣẹ́yìn torí pé Ṣakí ti wà link mọ́ Ìṣẹ́yìn. Inú kábíyèsí dùn. Wọ́n ní ọ̀nà tá à ń sọ yẹn láti Ìsẹ́yìn lọ sí Fápọ̀tẹ̀ lọ sí Ògbómọ̀ṣọ́. Pé route tí àwọn bàbá bàbá àwọn tí wọ́n gbà nìyẹn nígbà tí wọ́n ń trade pẹ̀lú other places. Mo lè ṣèlérí fún wọn pé kò ní jẹ́ abandoned project. And inú mi dùn láti sọ pé as of today, a ti kọjá 50% iṣẹ́ tó yẹ ká ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ brọ́dà mi, Barrister Ahmed Raji SAN. Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ ni mo gbọ́.
Ẹ ní reason kankan láti block.
Àní tí ẹ̀ ń béèrè.
You don't have any reason láti block wa.
Inú mi dùn.
Thank you now. Ah, adé sọ fún
pé ẹni ká ṣe pothole tí ó wà lórí ọ̀nà ibí.
Kí ni reason láti block wa?
Ẹ tó wà ìjáde Ostroma, ọmọ yìí náà ni òun ni deputy governor ìpínlẹ̀ Ọ̀yọ́. So Ọ̀yọ́ State Road Maintenance Agency wọ́n fi ṣe iṣẹ́ ṣe. Ọ̀rọ̀ Ìkẹrẹ Gorge Dam. Ọ̀rọ̀ Ìkẹrẹ Gorge Dam. Mo rò pé mi ni gómìnà àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó lọ sí Ìkẹrẹ Gorge Dam. Mo sì ti lọ síbẹ̀, kò ń ṣe kíní, kò ń ṣe kejì, kò ń ṣe kẹta. N tẹ́ sọ pé ó lè jáde níbẹ̀, omi fún mímu, iná àti omi fún irrigation fún agric. Gbogbo ẹ̀ ló wà nínú program tí à ń ṣe. Ṣùgbọ́n ẹ mọ̀ pé owó ní tí òun ò bá sílé ká má dámọ̀ràn ní ẹ̀yìn òun. But I can give you the assurance, it is a priority project. There is another leg tí SAN ò sọ. Ìkẹrẹ Gorge Dam is also a tourist attraction. So nínú ìwé tí à ń ṣe jáde, ẹ mọ̀ pé ìgbà tí mo ń campaign ní 2018, 2019, mo ṣe roadmap fún accelerated development. Mo wá mú òpó mẹ́rin pé òpó mẹ́rin yìí ni àátọ̀, and one of those pillars ó ní expansion of our economy through agriculture. Now we will have tourism and solid minerals development. N tó túmọ̀ sí ni pé ẹni tó bá ti lọ sí Australia rí is almost like the world capital fún solid minerals. Ìṣẹ́yìn will most certainly become the capital for solid minerals ní Nàìjíríà. So ẹ̀yin tẹ́ bá nílẹ̀ ń bí, ẹ má talẹ̀ yín. Ṣé ẹ ti gbọ́ mi? Tí wọ́n bá rà á lọ́pọ̀ ń sìn within the next 5 years, ẹ lè ríra padà ní times 20 lọ́wọ́ wọn. Ẹ̀yin ẹ̀dílẹ̀ yín mú. Tó bá wá di ọdún 4 sí 5 síbí, tẹ́ bá tà á, ẹ lè ralẹ̀ ní Lẹ́kí nígbà yẹn tẹ́ ẹ tó bá fẹ́ move lọ sékòó láti bí. So lórúkọ, ok, ẹ ó sì kọ ẹyọ kan, state hospital.
Ó wà nínú torí the French government wọ́n fún Ọ̀yọ́ State ní €55 million láti expand the healthcare facilities wa, and General Hospital Ìṣẹ́yìn is one of the projects tó wà nínú owó tí wọ́n fún wa yẹn. So it's a matter of time. I will share pẹ̀lú Lanet Silk bí General Hospital Ìṣẹ́yìn bá ṣe rí within at least a year sígbà tá a wà ń bẹ̀ ń sìn. So lórúkọ gbogbo àwa ọmọ bíbí ìlú Ìṣẹ́yìn, àbí mi ò sí ní ara ọmọ bíbí ìlú Ìṣẹ́yìn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé kábíyèsí wa, Ọba Ajínasẹ̀. Mo wá sọ fún yín pé tí ẹ bá fi ìbò yín tẹ́ ẹ fi ràn wá lọ́wọ́, ẹ tí ì rí kẹ́kẹ́. Sọ́ọ̀ṣẹ́ àṣẹ bẹ̀rẹ̀ ni Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ ṣeun o, ẹ jẹun, ẹ mú, ẹ kẹ́ ẹ yọ̀, torí pé bí Ọlọ́run ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló rí.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.